Ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Fún ilẹ̀ ìbí wa,
Àsìkò yìí ó, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá tọkàntọkàn, tọkàntara, gbogbo yín ni mo kí. Mi ò lólódì ẹnì kọ̀ọ̀kan. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mi pátápátá, mo kí gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ìran Yorùbá. Wọ́n ní pípẹ́ ló máa pẹ́, akólòlò àpè bàbá. Ọmọ Yorùbá, pípẹ́ ló máa pẹ́, ìyàn 20 ọdún á máa jóni lọ́wọ́. Pípẹ́ ló máa pẹ́, 20 ọdún bọ̀ wá kọ̀la. Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ rí mi for the first time, na me dem dey call Ọmọlúkà o. Ọlọ́run ló ń jẹ́ èmi ni o, ṣùgbọ́n èmi tí mo máa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, èmi ni wọ́n ń pè lọ́mọlúkà, original Yorùbá boy wey dey speak Yoruba always, dey teach people about the independence of a Yoruba nation. Na me be this o. Èmi ni wọ́n ń pè lọ́mọlúkà tí mo máa ń sọ̀rọ̀ gbogbo ìgbà nínú tẹlifíṣàn. Ẹ ti rí mi báyìí, èmi ni mo ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá pọ́nbélé làwa, àwa ò lè gbé pamọ́. Kódà bá wà lẹ́nu kú, àmọ́ jẹ́ kán mọ̀ pé I am a pure Yorùbá. Ọlọ́run má jẹ́ ká rí ìṣòro, Ọlọ́run má jẹ́ ká rí dààmú. Kò sẹ́ni tó bá rí dààmú tí ò ní fẹ́ yẹ̀gẹ̀rẹ́. Ṣùgbọ́n èmi máa bẹ Ọlọ́run ní pé fún mi ní more power, fún mi ní more strength to stand. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń follow mi, ẹ lè wà disappointed lórí mi láéláé. Èèyàn á máa ṣe mistake ńgbà míì o. Nobody is perfect, but I want you to know for sure that pé ah, mo wà disappointed lórí Ọmọlúkà, àbóyá ó ní mistake tó wáyé, kò dẹ̀ tí ìwà tó kẹ́ disappoint, torí èmi gan ò ní fàyè ẹ̀ lẹ̀. Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá ni mí ní gbogbo ìgbà yìí sì máa fi sakọni ní gbogbo ìgbà. I am proud to be a Yoruba man, and that is why I am doing this. Tí mi ìbá proud of Yorùbá, mi ò ní free àti gbé flag yìí anywhere in the world. This flag, mo ń tẹnumọ́ fún yín, ọjọ́ tí n bá ní freedom, tí mo free, tí mo bẹ̀rẹ̀ sí ní jáde kúrò ní Nàìjíríà lọ àwọn orílẹ̀-èdè míì, àtẹ̀mí àti flag mi ni màá fi rán agbádá, màá fi wé gèlè, màá fi rán fìlà, màá fi dára. This is what you knew that I would do. Ìyá pálí ló jẹ mí o. Tí bá ṣe bẹ́ẹ̀ ni, mo mọ ìrìn tí màá ti rìn, màá ti wọ orílẹ̀-èdè dórílẹ̀-èdè, màá ti lobby government sí government. Èmi Ọmọlúkà tọ́lọ́run jogún fún ẹ, ó rí bẹ́ẹ̀ ni. Láìpẹ́ láì jìnnà, má bẹ̀rẹ̀ sí ní wọ orílẹ̀-èdè wọn yẹn. Àṣẹ Ọlọ́run wù. Ẹ̀yin ọmọ Yorùbá, kì í ṣe ìtorí bóyá wọ́n fẹ́ gbàjọba ni mo torí ẹ̀ wá bá yín sọ̀rọ̀. Mo wá pè yín ṣàkíyèsí ni. Olóyìnbó sọ wípé if you fail to plan, definitely you will be plan to fail or whatever. However, tó o bá kọ̀ tó o lóòní ní plan, ó léwu. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti tẹnumọ́ fún yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbààgbà, mo ní ewu ń bọ̀ lọ́nà. Ẹ dìde, ẹ sọjí, ó ti ń ṣojú yín. Abẹ́ ẹ̀ tí ìgbọ́n tó ṣẹlẹ̀ ni. No, ẹ gbọ́ ni. Mò ń bi yín ní question, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ gbọ́ ni àbí kò dọ́dọ̀ yín? Ṣé kò dọ́dọ̀ ti yín ni? Tí ò bá dọ́dọ̀ yín, ẹ farabalẹ̀ kí n sọ fún yín tẹ́ ẹ bá ti gbọ́. Yéè! Yorùbá nation la wá lọ́jọ́kọ́jọ́, nígbàkigbà, níbi gbogbo, lọ́nà gbogbo. Àlàbí Ọmọláyọ̀, you are welcome. Thank you. God bless you for me.
Màámi Ajífọwọ́bajé, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ń comment síbẹ̀, thank you, God bless you. Fún mi Ògìdán tó, God bless you. Ògìdán Ògúnmọ́ gàràrà ayaranjẹ bí olóko, ọmọ Olùkànmù rẹ̀ yọ. Ṣé kí n kí kànmù yẹn délẹ̀ fún mi? Ògìdán mi mà yín o, ṣùgbọ́n ṣé kí n kì í délẹ̀? Ọmọ ìkànmù rẹ̀ yọ, ọmọ ajípopò dọ̀ràn, ọmọ ajómunà. Kò lè yé àwọn, ẹ má jẹ́ kó dùn yín, kò lè yé àwọn míì, àwọn ará ìta kò lè yé ìtumọ̀ ọmọ ajómunà yẹn, kò lè yé wọn. Èmi àtẹ̀yìn ló yé. Now let's come back síbi tá a ti ń sọ̀rọ̀. Ọmọ Yorùbá ni, it is natural. Tọ́lọ́run bá dá ẹ gẹ́gẹ́ bí ẹ̀yà kan, tó dá ẹ ní ẹ̀yà kan, tó bá jẹ́ lótìtọ́ ẹ̀jẹ̀ tó ń sàn nínú ara ẹ, tí ò bá ti ní àdàlú, tí ò ní ìdàrúdàpọ̀ kankan nínú, tí ò bá ti ní nínú, dájúdájú kò sí ní kí irú ẹ̀dá bẹ́ẹ̀ kí ó má fi tọkàntọkàn, kó má fi nífẹ̀ẹ́ ìran ẹ̀. God created me. Ta ló sọ pé mo fail? You fail me, Ọmọlúkà. Oh, no problem. No problem. Mo fail yẹ, no problem. Thank you, God bless you. You can talk to me lẹ́yìn ètò, kó o sọ reason tí mo fi fail yẹ, then I will be able to explain myself. Nobody is angel. I am not an angel, so don't nail me yet. Kí ni mo ń gbìyànjú láti mú jáde ni wípé mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, bí mo ṣe ń pariwo fẹ́yìn ọ̀dọ́ ni mo ń pariwo àwọn obìnrin, ni mo ń pariwo ẹ̀yin àgbààgbà. Mo ní ẹ sọ jí, ẹ jí gírí o. Mo ní wàhálà ń bọ̀ o. Àwọn tẹ́ ń wò yìí, ẹ kàn ń wò wọ́n bí ìgbà tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n ń ṣe ni. Wọ́n ní plan. Yorùbá ni ò sí plan kankan fún. Yorùbá ni ò ní any plan. Everything we are thinking about, òun lọ̀rọ̀ òṣèlú, bá ṣe máa rówó, bá ṣe máa ṣe party, bá ṣe máa tẹ̀lé olóṣèlú, kán yàn mí sípò, kí n rí pò dì mú. That is all we are all about. A ní ìrònú kankan wípé tí wàhálà rú eléyìí bá kàn tiẹ̀ ṣẹlẹ̀, níbo ni Yorùbá fẹ́ wà? Níbo ni Yorùbá fẹ́ dúró sí? No plan whatsoever. Ẹ súnmọ́ bí ká bára wa sòtítọ́. Yorùbá, àwọn ọmọ Nàìjíríà dìde, wọn làwọn fẹ́ ṣe protest. Àwa jáde, òótọ́ ni, a pariwo pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. A sọ níkọ̀rọ̀, a tún sọ ní gbangba. Gbogbo yín lẹ rí fídíò mi wò. Mo wà lọ ayẹyẹ ọdún ọ̀kadé, mo sọ lójú gómìnà, mo sọ̀rọ̀ Yorùbá níbẹ̀. Kò sí, wọn ò ní mú mi kán yín mi lọ́rùn torí pé mo sọ̀rọ̀. Ṣùgbọ́n ìwọ̀nba tí mo sọ yẹn náà níbẹ̀, ìyẹn náà ló jóhùn. Béèyàn bá wà lọ́dọ̀ ẹni tó yẹ kéèyàn bọ̀wọ̀ fún, èèyàn fi ọ̀wọ̀ wọ̀ wọ́n. Ọ̀wọ̀ lèmi fi wọ kábíyèsí ọba ìlú tèmi àti gómìnà. Tí ìbá ṣe bẹ́ẹ̀, màá yan fún wọn lójú rẹ́rẹ́ ni, màá sọ délẹ̀délẹ̀ ni. But ẹni tí ọ̀wọ̀ bá tọ́ sí, ká fi ọ̀wọ̀ fún wọn. Ṣùgbọ́n àbọ̀ ọ̀rọ̀ ni Yorùbá sọ pé wọ́n ń sọ fọ́mọlúwàbí. Torí eléyìí tí mo sọ, àbọ̀ ọ̀rọ̀ ni. Mo ti ní kí àwọn ọ̀dọ́ béèrè lọ́wọ́ gómìnà, ó dẹ̀ wà lórí ìjòkó. Mo ní ẹ bí léèrè ìdí tí nǹkan fi ń rí bó ṣe rí yìí àtọ̀nà àbáyọ. Àwọn gómìnà tó lóṣèlú ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn. Wọ́n mọ ọ̀nà àbáyọ, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ, nítorí ìwà wọ̀bílíkì wọ̀bìà, ìwà ibi tó wà nínú ọmọ Yorùbá, òun ni wọn ò ṣe fẹ́ sọ òtítọ́ fún yín. I spoke with NTA, I spoke with OSRC, mo dẹ̀ sòótọ́ fún wọn pé pípín ló tọ́. Ẹ̀yin tẹ́ bá rí fídíò, àfi tó bá jẹ́ pé NTA ní kán mọ́ lò ó, because mo sòótọ́ fún wọn now. I told them the fact. Nígbà tó ń béèrè lọ́wọ́ mi pé kí wá lọ́nà àbáyọ, ẹ lọ pín Nàìjíríà. Ẹ má fi tipátipá ṣe marriage. Marriage tipátipá tán wà yẹn kò lè solve any problem. Ní tí mo sọ fún NTA nígbà tó wá interview mi ní àti OSRC, ẹ lọ pín till eternity. Kò sí ọjọ́ tí ẹ lè expect pé kí Haúsá àbí Fúlàní kó nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàn. Kò sí ọjọ́ tẹ́ lè expect pé kí Yorùbá kó nífẹ̀ẹ́ Ìgbò dọ́kàn. Kò dẹ̀ sí ọjọ́ náà lábẹ́ ọ̀run tí Ìgbò tó lè nífẹ̀ẹ́ Yorùbá tàbí kó nífẹ̀ẹ́ Fúlàní.
Kò ṣeé ṣe. Kí la wá ń dààmú ara wa fún? Kí la fi tipátipá ṣàǹsọ pé àfẹ́ ṣe kàn fún? Ẹ̀yin tẹ̀lẹ̀ jádarí tẹ́jọ́ lórí wa, ẹ mọ gbogbo eléyìí o, ẹ mọ òtítọ́ yìí o, bọ̀ síbẹ̀ ẹ̀ ń kì wá bọnú ìgbèkùn. Ojoojúmọ́ là ń kégbe, ojoojúmọ́ là ń pariwo. Mo ti rí opportunity ńlá kan níbi event yẹn. I spoke with some people, they come to me and we discuss. I will arrange for a great conference which I'm going to invite governor himself and I'm going to be a speaker there. Governor àjòkó mo mọ̀ pa wá, àwọn tá a jọ sọ̀rọ̀ sọ fún mi, wọ́n fi dá mi pé invite ẹ̀ àwa lára àwọn tó jọ ń ṣiṣẹ́ papọ̀ náà ni. A conference, máa invite àwọn students from universities, máa invite àwọn students from polytechnics, from colleges of education, from health tech, from every colleges, tertiary institution. Máa invite wọn wá síbẹ̀. Mi ì sọ pé ọmọ Ìgbò, àwọn ọmọ Yorùbá from secondary school level, máa invite wọn wá. I will invite ẹlẹgbẹ́ ẹgbẹ́jẹgbẹ́, máa invite wọn wá, ẹgbẹ́ driver, ẹgbẹ́ aláṣọ, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ rodo, ẹgbẹ́ tàtàṣé, máa invite wọn wá. Wọn jòkó, á ṣíra wa létí ọ̀rọ̀. Some people were coming to me thanking me, "Oh, Ọmọlúkà, eléyìí tó sọ ìyá ò gbìyànjú." Mi ò sọ̀rọ̀, ṣùgbọ́n ìwọ̀nba tí mo sọ, lówe lówe là ń lùlù àgídìgbò. Ó yé gómìnà, ó yé àwọn entourage wọn tán jọ wá. Thank God, kì í ṣe gómìnà nìkan ló jókòó síbẹ̀, deputy ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Wọn á jọjọ máa gbé yẹ̀wò pé yes, ọ̀rọ̀ lọ́mọdé yìí sọ, ó ju nǹkan lù wá o. Mi ìjúlù yín, òtítọ́ ọ̀rọ̀ ni. Mo kékeré, mo ní Yorùbá, ẹ fúnra sẹ́, Yorùbá, ẹ jíṣẹ́, Yorùbá, ẹ mọ òtítọ́. Kí ni plan wa? Kí ni ìpinnu wa? Kí lè ro wa? Yorùbá, ẹ jí. Níṣẹ́ ni Yorùbá sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn omi títí alọ́mọlúkà lọ jókòó torí pé orí kan jẹ́ níbẹ̀ ló ṣe ń pariwo Yorùbá nation. Kí ni kan Yorùbá nation? Kì í ṣèmi ni mo gbé kalẹ̀, Ọlọ́run ló ní. God created Yorùbá people as a nation, orílẹ̀ èdè. Yorùbá will never move forward láìsí pa bá dá dúró. Nígbà tá a dúró lábẹ́ bàbá Awólọ́wọ̀, ẹ̀yin ò rí achievement bàbá Awólọ́wọ̀ ni. Ẹ̀yin dẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin daddy mi, mummy mi, tẹ́ ẹ bá tì mí lẹ́yìn, kọ́dún yìí tó parí, màá ṣe conference tí mò ń sọ yìí. I will speak there. I will invite some prominent people like Dr. Aliu, wọ́n á sọ̀rọ̀, bàbá Akíntóyè, kódà Ìgbòho fúnra á sọ̀rọ̀, àtàwọn míì torí wọ́n pé dànù dànù tí wọ́n mọ rírì nǹkan tí Yorùbá nation jẹ́. We will invite them, they will talk. Wọ́n á sọ ètò ìjọrọ̀ sí ọpọlọ gbogbo àwọn ọ̀dọ́ wọ̀nyí. Council of Women, I invite wọn, ẹ má bọ̀, ẹ jòkó. Kí ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ ìjà, kì í sọ̀rọ̀ làásìgbò, kì í sọ̀rọ̀ pé tèmi nìkan ni mo fẹ́. No, ọ̀rọ̀ ẹ wá gbọ́ òtítọ́ ìdí, the reason that Yorùbá must be sovereign nation. Ìdí yẹn la fẹ́ kí wọ́n súnmọ́ wa kán gbọ́. Nígbà tí mo ń sọ̀rọ̀ nípa, after tí mo sọ̀rọ̀ tán, ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, ó ní nǹkan tí mo gbọ́ ní àwọn tó wá bá mi tán sọ pé Ọmọlúkà, Ọmọlúkà, mo gbà fún ẹ, gbìyànjú kínní ìwò. Ṣé mo pé ibi tí mo wà kì í ṣe event mi, mi ò kàn lè gbọ́dọ̀ Yorùbá kí dẹ̀ wo mọ́lẹ̀ wá níbẹ̀. I look like pé mo insult àwọn organizer program yẹn. Orí ọ̀fẹ́ náà fún mi tí mo fi wà ńbẹ̀, mi ò lè wo mọ́lẹ̀ wá. Ṣùgbọ́n èyí tí mo sọ, ẹ lọ wo fídíò yẹn, wà ní YouTube mi. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí, tó bá dénú rẹ̀ yóò dùn dìndín. Ẹ wá wá àwọn ọmọ Fúlàní o àtàwọn ọmọ Haúsá o, wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀ báwọn ní plan o, wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀ báwọn ti ní backup o. Ẹ má gbàgbé o, mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ wípé àwọn orílẹ̀-èdè mẹ́ta mẹ́rin kan wọ́n ń back àwọn Fúlàní against Yorùbá. Ṣùgbọ́n to the painful part of ọmọ gbogbo body mi ni wípé kò sí single country kankan tó ready láti fún Yorùbá ní support, yàtọ̀ sáwọn orílẹ̀-èdè pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí bàbá Akíntóyè bá sọ̀rọ̀. Ṣé bàbá Akíntóyè ló bá wọn sọ̀rọ̀?
Kí ni iṣẹ́ ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jí agbẹnusọ fún Yorùbá? Orílẹ̀-èdè wo ló ṣetán láti back yín up tọ́rọ̀ bá débi ọ̀rọ̀? How many countries are ready to give you backup? Àwọn ọmọ kòbó, àwọn ọmọ Fúlàní, wọ́n jáde, àwọn Gàmbàrí wọ́n jáde, wọ́n gbé àsíá orílẹ̀-èdè Russia, wọ́n ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ nínú Nàìjíríà. Àsíá tí wọ́n wà o, wọn ò lò ó, wọ́n gbé ti Russia, wọ́n ń fẹ́ lẹ́lẹ́. Mo sọ fún yín, mo láwọn orílẹ̀-èdè bíi mẹ́rin kan fún wọn ní backup. Mo dárúkọ Britain fún yín, which is 100% fact, British. Àwọn orílẹ̀-èdè tó ń fún àwọn Fúlàní ní backup àtàwọn Haúsá tán fi ń ṣe ga, tán fi ń gà wá, tán fi ń tẹ̀ wá báṣubàṣu: British, Saudi Arabia, Turkey, orílẹ̀-èdè Turkey lẹ́gbọ́n yẹn, Turkey, mi ì sísọ Turkey, àti one Arab country, I think it's Qatar or Oman, ìkànnì àwọn méjèèjì, Qatar or Oman. Wọ́n ń fáwọn Fúlàní ní backup and they are ready to spend the last penny láti rí i pé wọ́n take over everything. Tí n bá sọ̀rọ̀, mo mọ tí mo sọ. Ẹ pín program yìí sẹ́, ẹ jẹ́ kó rìn. Mo mọ tí mò ń sọ. Ṣé báwa lájòkó, mo sọ̀rọ̀ fún yín, olóṣèlú Yorùbá ló máa ń ronú nípa owó nìkan, how to enrich themselves. Yorùbá politicians alone ni ó jẹ́ pé ìtàn rò nìyẹn. Tó bá sọ pé àwọn ènìyàn dájú, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, àwọn lọ dájú, àwọn nìka. Mo mọ̀ lánàá pé gómìnà ń wo fídíò mi. Mo sọ báyìí, bóyá tún lórí ọ̀fẹ́ ó tún rélé ìwò tàbí wọ́n réyàn tó wò tó tún sọ fún pọ́mọlúkà sọ̀rọ̀ sí wọn. Ẹ jẹ́ kó mọ̀ pé mo sọ àná yẹn, mi ò lè ṣe ní gbangba torí wọ́n invite wa pé ká wá sọdún ní àdẹ̀lẹ̀ bọ́dún ọlọ́dún jẹ́. Tó ti bá sọ àdá wàhálà àdàrú ẹ sọ ti gómìnà, wọ́n lè nìkan lù mí, wọ́n lè nìkan gbé mi, wọ́n lè nìkan ṣe. I don't care, but ọmọ tó kọ́ ni mí tó gbẹ̀kọ́, ẹ̀tọ́ mi ò dá ibẹ̀ yẹn kò dàrú, torí tí n bá sọ̀rọ̀ ibẹ̀ yẹn á dàrú. So mo ti jókòó sínú àbẹ́tẹ̀ mi, mò ń sọ̀rọ̀ báyìí, àyè gbà mí, and I'm saying it loud and clear pé ẹ sọ fún wọn pé mo sọ yìí pé ìkà ayérayé ni gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, evil, and not just the governors, gbogbo àwọn tó pera wọn lólóṣèlú, they are all evils, most especially àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ni mò ń sọ. Go to the north. Tinubu release owó fáwọn governors pé kán fi tackle poverty, kán fi tackle ebi. Àwọn náà ti ń lo tiwọn o. Níbo lẹ́yìn kò ti yín sí nílẹ̀ Yorùbá? Anyway, ibẹ̀ kọ́ ni mo tiẹ̀ lọ. Don't forget, ẹ̀yin former governors nílẹ̀ Yorùbá, níbo lẹ wà lẹ́ni eléni? At least a sì dárúkọ former governor nílẹ̀ Yorùbá tán sì jọmọ Yorùbá tán jẹ gómìnà rí. Ó kéré tá a sì máa rí táwọn 10, àtẹ̀yí tó ṣe nígbà ológun, àtẹ̀yí tó ṣe nígbà alágbádá, a sì rí former 10. Tó bá pè èèyàn ní gómìnà, ó kọjá kèrémí, ó kọjá who is this. Kàn pè èèyàn ní former governor of, ó kọjá who is this. Àṣírí tú jáde, gbogbo ìpàdé tí El-Rufai àti àwọn kan tọ́jú ọmọ Fúlàní tí wọ́n ti ń bá àwọn Russia ṣe, tí wọ́n bá Saudi ṣe. Ẹ má gbàgbé pé Saudi Arabia àti Russia wọ́n jọ wà báyìí ni o. Ìdánilójú wà kó jẹ́ àwọn Saudi gan ló fún àwọn El-Rufai and co, ló fún wọn ní bákan pé ẹ lọ bá àwọn Russia, ẹ lọ bá wọn ṣe pàdé. Ó wà á dẹ̀ ń gbọ́ with element of irọ́ Àásà mọ̀ rí àbí nínú irọ́, àmọ́ rí element of truth níbẹ̀. Kó jẹ́ pé Saudi ló put àwọn wọ̀nyẹn, ló sọ fún pé, "Go and have a meeting with the Russians so that we be able to do it this way or this way." Ọmọ Yorùbá, wọ́n ṣèpàdé, wọ́n conclude. Kí ni plan ẹ̀yin ọmọ Yorùbá? Má gbàgbé o, former governor ní El-Rufai ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ former governor òyìnbó lẹ́wà, kí ni plan yín fún ìran ọmọ Yorùbá tó bá délẹ̀ tán? What is your plan? Those people, ẹ má jẹ́ kán tàn yín. Tẹ́ ẹ bá rò pé wọn ò ready pé kán pín, irọ́ ni o. Bàbá ńlá irọ́. Tó bá anybody bá sọ fún mi pé Fúlàní ò fẹ́ ká pín, wọn fẹ́ ká lọ, bàbá ńlá irọ́ ni. Plan wọn ni ò tí ì tó. Wọn ti ready because gbogbo ìgbà tí yà ń jẹ yín níbí, àwọn ti yá owó tó tówó, wọ́n ti fi tún ọ̀dọ̀ wọn ṣe. Go to the north, wàá mọ̀ pé àwa là ń kígbe ìyà ń bí. Go to the north, wàá mọ̀ pé àwa là ń sunkún páàrí iná níbí. Ẹ lọ sí Kano, ẹ lọ Kebbi, ẹ lọ Jigawa, ẹ lọ Katsina, wọ́n á sọ fún yín pé iná 24 hours náà rí iná lò ń bẹ̀. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá wà ń bẹ̀, kẹ́ sọ pé Ọmọlúkà sọ báyìí, kẹ́ ẹ nìkan já yín. State tí ò rí ná, wọ́n á lo 20 hours tí wọ́n bá rí 24 hours lò. Ẹ lọ confirm. Ẹ̀yin lẹ ń sunkún iná o, ẹ̀yin lẹ ń pariwo pé ẹ lọ́nà. Ẹ lọ béèrè ní north, ẹ béèrè ní Kano, ẹ béèrè ní Kaduna, ẹ béèrè ní Jigawa, ẹ béèrè ní Kebbi, ẹ béèrè ní Sokoto, ẹ béèrè ní Kaduna, ẹ lọ béèrè ní Zamfara, kẹ́ wọ Niger State, kẹ́ béèrè another northern state, ẹ lọ sí Maiduguri, ẹ lọ káàkiri bẹ́ẹ̀, ẹ lọ béèrè nípa ọ̀nà wọn. Wọ́n á sọ fún yín pé ẹ̀yin lẹ ń sunkún ọ̀nà, àwọn ní ọ̀nà. Wọ́n ṣe ọ̀nà débi tí wọn ò tí ì kọ́lé dé. Ẹ lọ béèrè, àwa ṣe ìwádìí débẹ̀ ni. Wọ́n gba loan eléyìí, ẹ kàn gbọ́ pọ́n gba loan ni, ẹ rí nǹkan fi ṣe. Àwọn ti gbọ́n, wọ́n wá ìsìjù yín lọ, wọ́n ti prepare ọ̀dọ́ tí wọ́n sílẹ̀ pé tí pínpín bá délẹ̀, ìyà ò lè jẹ wọ́n in the next 20 years. Báwo ṣe anything lọ́dọ̀ wọn, wọ́n máa gbádùn lọ ni. Ẹ̀yin lẹ jókòó tẹ̀ ń sùn. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin governors, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ̀yin gangan lẹ fọwọ́ lẹ́rán nítorí tẹ́ ẹ fẹ́ jẹ. Ẹ sọ òṣèlú, ẹ sọ di game. Ẹ wá ń fowó ń tàkà, ẹ fi ń play, ẹ ń ta, ẹ ń stake. Ẹ dẹ̀ rò pé ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá ò ní bí yín. Báwo ò bá lágbára láti dojú ìjà kọ yín, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá, tó dá ìran wa, tó sọ yín pé ká jẹ́yàn lórí ilẹ̀ yìí, tí ò dá mi sí India, tí ò dá mi sí Germany, tí ò dá mi sí France, tó dá mi, tó sọ pé ìran Yorùbá ló máa jẹ́, ẹ wá rò pé ìṣẹ̀dá wa pé kò ní bí yín léèrè. Ẹ̀yin jókòó, ẹ̀ ń sùn, ẹ̀ ń powó, ẹ̀ ń ṣòṣèlú, ẹ̀ ń tàn wá, ẹ̀ ń parọ́, ẹ̀ ń mú wa ní múgùn, ẹ̀ ń pè wá lọ́bọ, ẹ̀ ń pè wá ní dàdá dídí dìdìrì dọ̀bọ̀ sí yẹ́sà. Àwọn plan ọ̀dọ́ wọn, wọ́n tún bẹ̀ ṣe, wọ́n ṣoríṣiríṣi everything pátá torílẹ̀-èdè fi ń jórílẹ̀-èdè. Wọ́n ti ní, ẹ lọ find out, wọ́n ti ní currency tiwọn. Wọn ò pariwo fún yín ni. Mo béèrè débẹ̀, they has their own currency. Ẹni tó sọ fún mi sọ fún mi pé dirham ní currency tán fẹ́ ná. Dirham, dirham yẹn náà ná ní UAE, òun náà ná ní UAE. Then àwọn orílẹ̀-èdè kan wà tán ti ná dirham yẹn. Mo gbọ́ ẹni tó sọ fún mi sọ categorically, ìkan gbòógì lára wọn dẹ̀ ni. I have friends among them. The same thing làwọn ọmọ Igbo. Mo sọ fún yín, àwọn Fúlàní ti ready fún yín o. For the fact pé wọ́n gbé flag Russia sókè o, kò sí signal eléyìí tí Yorùbá ń pè ní àrokò. Kò sárokò tó tún jù yẹn lọ. Àrokò ni wọ́n pa fún yín, àrokò. Wọ́n jẹ́ kó yé yín nípa ẹ wá o, alẹ́ ni lẹ́yìn o, àwa ready o. Wọ́n dẹ̀ sọ fún wa pé any moment Sójà máa gbàjọba. Ẹ wá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ plan ní, strategy ní. Ẹ̀yin Yorùbá lẹ̀ ní plan, ẹ̀yin ni ò sí pinnu, kò sí plan kankan. Ẹ jòkó kẹ́tì ẹ̀ bára yín sọ̀rọ̀. But those people you are looking at, Fúlàní wọ̀nyí, wọ́n ń jòkó ní òrèkóòrè, orí ẹni round table round ẹni, wọ́n jòkó lábẹ́ igi, wọ́n determine, wọ́n decide the fate of this country. Wọ́n á jòkó round, wọ́n á jọ sọ̀rọ̀ sọ́tún, wọ́n á jọ sọ́sọ́sì, wọ́n á conclude. Ẹ̀yin Yorùbá ni ò sí plan kankan. Mo ké títí o, mo sọ fún ẹ̀yin àgbààgbà, mo ké kéké, mo sọ fún ẹ̀yin ọ̀dọ́, mo pariwo ẹ̀yin obìnrin, mo ní wàhálà ń bọ̀, ẹ jẹ́ kí plan wà. Ẹ sọ̀rọ̀. Àwọn Fúlàní sọ fún yín pé plan ti wà, àwọn ti plan, àwọn ti ready o. Kí lẹ tún fẹ́? Àmì wo lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́ kí Fúlàní ṣe fún yín? Ọ̀nà wo lẹ tún fẹ́ kàn fi sọ fún yín pé àwọn ti ready tó ju eléyìí tó ń ṣe lọ? Ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín tẹ́ ẹ bá mọ̀. Tí àwọn kan bá fẹ́ da ìlú rú, tí wọ́n bá fẹ́ ba ìlú jẹ́, irú ọgbọ́n tí wọ́n ń dá iná máa ń dá. Ok, wọ́n declare curfew ní Sokoto, ní Plateau, á dàbí àwàdà. Wọ́n á declare ní Kano. Kéré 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 kéré, ẹ discover yìí pé àwọn tẹ́ ẹ declare, tẹ́ ẹ order pé kán ní curfew, kó ní kálukú jòkó sílé, wọ́n á jáde síta, ọwọ́ yín ò ní ká wọn. Tẹ́ ẹ bá ní kí sójà lọ bá wọn, sójà tẹ́ ẹ fẹ́ rán lọ sọ́dọ̀ wọn, àwọn ọmọ wọn náà ni. Findings sọ wípé 80%, almost 80, 70 bá tiẹ̀ kọjá, kí n má exaggerate, 70% of military personnel are from the north. 70% of the military officers in this country, either you are navy, you are soldier army, or you are air force, 70% of them is from the north. Mo ń guarantee yín ni. Tẹ́ ẹ bá sọ pé sójà lọ́ba wa tákù wọn, don't be surprised pé if care is not taken, wọn á dojú ìjà kọ ẹ̀yin tẹ́ ẹ rán wọn níṣẹ́. Mo sọ̀rọ̀ fún yín jọ sí i, inú yín dùn, ẹ lọ́mọ yín ni chief of staff to the chief of army staff. Chief of army staff ní lóòótọ́, ṣùgbọ́n mi ò ṣú ọ̀pẹ mọ nǹkan pè ní Nàìjíríà army. Nàìjíríà army tẹ́ ẹ̀ ń wò yẹn, ó gba ẹnu mi tí bá sọ pé 80% àwọn tó ń pàṣẹ ẹ̀, àwọn Fúlàní ni. The only army general tẹ́ ẹ ní nílẹ̀ Yorùbá tó lẹ́nu díẹ̀ nínú army, díẹ̀ nínú army, òun lọ́básanjọ́ o. Ọbásanjọ́ ò dẹ̀ ṣe ti yín, kò ṣe ti Yorùbá, tí wọn ló tún ṣe. Òun nìkan ló lẹ́nu láàmì tó jọmọ Yorùbá. Ọmọ Yorùbá mélòó lẹ gbọ́ tó retire rí tó jẹ́ army tẹ́ẹ̀kan gbókìkí ẹ̀? Ẹ lè gbọ́. Ẹ lè gbọ́ gbọ́ lọ́dọ̀ wọn. Ẹ mọ́ máa gbẹ́ General Dan Baba, General this, General that. Àwọn ló máa wà in charge of this, in charge of this, in charge of this, in charge of this. Àwọn iná ni. Tẹ́ ẹ bá ń dárúkọ army general bíi 10, nínú 10 yẹn, ẹ ti dárúkọ Haúsá méje àbí Fúlàní méje rádà méje kẹ́ tó dárúkọ Yorùbá kan. They owns the Nigerian military, not just the army. Yorùbá, tẹ́ ẹ bá ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, à ń wo àwọn Igbo nígbà tí wọn ò serious, òótọ́ wọn lè má serious, but look at the Igbos, the Biafrans. Àwọn náà ti bá ìrìn àjò wọn débì kan. There are countries that are ready to give them support. Tán bá declare lẹ́nu. Who is going to give Yoruba as a nation? Who is going to give you support? Who is going to back you up? Do you have soldiers? Ṣé ẹ lọ́mọ ogun? Ṣé ẹ ṣetán? Yorùbá yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o.
Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtíẹ̀lẹ̀. Ó máa lẹ́yìn. Mi ìṣẹ̀ṣẹ̀ máa sọ lọ́jọ́ kìíní àná ńgbà ẹ pariwo election, mo sọ fún pé ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀ election, eléyìí máa lẹ́yìn. Ẹ pariwo daddy wa lókàn, Yorùbá lókàn. Kì í sọ̀rọ̀ Yorùbá lókàn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. Ṣé kò lẹ́yìn báyìí? Gbogbo yín lẹ̀ ń sunkún ebi o, gbogbo yín lẹ̀ ń kérora o, ìlú le o, gbogbo yín lẹ̀ ń kérora. Ó máa lẹ́yìn ní. Ẹ mọ nǹkan kan, ṣé ara àwọn Fúlàní wọn ò gọ̀, wọn ò ṣe é fowó rà. Kò síbi tí wọ́n mọ̀ pé Yorùbá lè gbà wọlé, wọ́n ti dúró síbẹ̀ dè yín. Bó bá jẹ́ National Assembly lẹ fẹ́ gbà wọlé, wọ́n ti dúró síbẹ̀ dè yín. Bó bá jẹ́ presidency, wọ́n dúró síbẹ̀ dè yín. Army lẹ fẹ́ gbà wọlé, wọ́n dúró dè yín. Military, navy, wọ́n dúró dè yín. Air Force, wọ́n dúró dè yín. Bó jẹ́ United Nations tó mójútó àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé, wọ́n ti túwájú yín débẹ̀. Ẹni tó represent Nàìjíríà ní United Nations, ọmọ Fúlàní ni, Muhammed kìíní kan, bóyá Bala Muhammed ni woman yẹn ń jẹ́, ọmọ Fúlàní. Kò síbi tẹ́ ẹ lè gbé ẹgbẹ́sẹ̀ dé, wọ́n ti dúró dè yín bẹ́ẹ̀. Ẹ tún wò ó sí kàkà kí ẹ̀yin Yorùbá, irú Yorùbá kẹ́ ti gba tẹ̀yìn, kẹ́ ti lọ bá àwọn bíi àwọn Russia. Fúlàní ti gba tẹ̀yìn yín lọ sọ́dọ̀ wọn, wọ́n ti gbé flag wọn sókè ṣáájú yín. Ìbò lẹ fẹ́ gbà Yorùbá? The only thing tí mo mọ̀ pé ó sì kù sọ́wọ́ Yorùbá tí ò tí mo mọ̀ pé wọ́n lè lò, tí Yorùbá ò dẹ̀ kì í lò, Yorùbá ò kì í lò ó, ìkankan péré ló kù tẹ́ ẹ lè lò láti fi defeat àwọn people yìí. Or else, mo fi ayérayé búra fún yín ni, this is a public domain ni mo fi ń búra fún yín, Fúlàní á fi wá ṣe ẹrú ni for more than 200 years. Kò ní sí agbára lọ́wọ́ yín. Ẹ kọ ọ̀rọ̀ mi sílẹ̀, ẹ kọ date èní yìí. Tí agbára bá padà bọ́ sí ọwọ́ Fúlàní, mo lè fi gbogbo ohun tí mo ní búra fún yín láyé àtọ̀run, kò ní bọ́ sí anywhere mọ́. Àwọn other country tá à ń sọ yìí tó ti rẹ́kẹ́, and they are ready to back them up. Wọ́n láwọn ò ní relinquish power yẹn fún any other tribe mọ́, kò ní kúrò lọ́dọ̀ wọn. Èmi ni mo ń sọ, mo lè búra ẹ̀ fún yín with anything. Ní táwa ti gbọ́, tá a ti study, tá a dẹ̀ rí pé òótọ́ ni. They were not ready to leave that position for anybody again. Wọ́n rẹ́kẹ́ ní báyìí kán sáà rí ipò yẹn gbà padà. Ṣé rò bí àwọn ọmọ tán ṣe ni? Ṣé rò bí àwọn ponú ni? Ẹ rò bí àwọn gọ̀ ni? Mò ń sọ̀rọ̀ lọ o. Nǹkan kan ṣoṣo tí Yorùbá ní tó lè fi jà, Yorùbá ò kì í lò ó, òun ní ìṣọ̀kan, unity. That's the only thing that works for you. Others, you have lose it o. Ẹ má jẹ́ ń tàn yín o. Ẹ ṣe débi pé gbogbo ilẹ̀ yín wọ́n ti gbà á o. Inú oko yín wọ́n ti gbà á o. Gbogbo inú igbó yín wọ́n ti gbà á o. Tó bá sọ pé ilẹ̀ wa, àwa kàn ń pariwo yẹ ilẹ̀ wa, a fẹ́ secure, kí là ń secure? Wọ́n ti gbà á. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́dẹ̀ mọ̀ títọ́, ẹ mọ̀ pé lóòótọ́ wọ́n ti gba ilẹ̀ wa, torí kò sílẹ̀ Yorùbá tẹ́ máa dé, ẹ máa bá wọn nínú igbó yẹn ni. Wọ́n dẹ̀ wà ń bẹ̀ tìbọn tìbọn, tó ń ìjà tó ń ìjà. Ìwọ lọbẹ̀ kó lọ fèsì wọn, wọn pa ẹ́ dànù, wọn tí ẹ níròkú ẹ, wọn níròkú ẹ gbé wálé. Kò dẹ̀ lẹ́jọ́. Lọ́jọ́ tí Fúlàní ti pààyàn nípakúpa Nàìjíríà, mélòó lẹ rí tán persecute tán ṣẹjọ́ ẹ̀? Mo ń sọ fún yín ní kò lẹ́jọ́. Wọ́n ti gba gbogbo ilẹ̀ yín o. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ọ́, Èkó ò sí lọ́wọ́ ọmọ Yorùbá o. Ọwọ́ ọmọ Ìgbò àti Fúlàní ní Ìgbò wà lọ́wọ́ ẹ o. Reality lẹ ń gbọ́. Gbogbo àwọn tó ń ṣe gómìnà yẹn, wọ́n fi wọ́n ṣe dígẹrẹ síbẹ̀ ni. Mo lè búra ẹ̀ fún yín. Ọwọ́ Ìgbò àti Fúlàní lè kó wà lọ́wọ́ wọn, kò sí lọ́wọ́ ọmọ Yorùbá. Mi kàn déédéé sọ̀rọ̀ because I want to talk.
Èmi máa ń ṣe findings mi. Findings mi lè má accurate, ó lè má jẹ́ 100% accurate, but I can bet it with you pé wàá sì mú 90% jáde nínú ọ̀rọ̀ mi tí mo bá find out, mo bá gbé wá fún yín. Ṣẹ́gun Yovo, God bless you. Thank you so much. I appreciate you. Oh God. Yorùbá, tí n bá ń sọ̀rọ̀ fún yín, mo mọ tí mò ń sọ. Mo lè kéré sí gbogbo yín, ṣùgbọ́n Ọlọ́run bùn mí ní ọpọlọ láti fi gbá ọ̀rọ̀ lọ́tún kí n wá lọ́sì. I make them my friends sometimes only because I need some fact. Mi ò gbọ́, mo mọ tí mò ń sọ o. I no be mumu o. Mo ń sọ eléyìí fún yín ní kẹ́ ẹ jí, ẹ jí Yorùbá. Everywhere tẹ́lẹ̀ gbà pé tó bá gba bí wá, a máa kojú wọn, tó bá gba bí, a máa kojú wọn. Wọ́n ti ká yín tán, kò síbi tẹ́lẹ̀ gbà kọjú sí wọn mọ́. Ohun kankan péré ló kù fún yín tẹ́lẹ̀ lò. Ó ní mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan. Kí dẹ̀ ní nǹkan kan ṣoṣo yẹn? Nǹkan kan ṣoṣo òun ni unity. But ìbéèrè ni wípé, ṣé Yorùbá ṣetán láti lò ó? Ìṣọ̀kan tẹ́lẹ̀ fi jà kẹ́ ẹ ṣẹ́gun. I saw it. Other things wọ́n ti gbà, oògùn yín wọ́n ti gbà. Kò Yorùbá ò lóògùn kankan mọ́. Mo sọ categorical lójú mo ti sọ. Tó o bá lóògùn, jáde kó gbé jáde kó jẹ́ kárí. Yorùbá ò ní oògùn kankan mọ́. Yorùbá ń so oògùn fún Fúlàní. Fúlàní ti rí àṣírí oògùn wa, wọ́n ti bá ojú gbogbo ẹ̀ jẹ́. Fúlàní tó ń rìn tó gbè fún pásápá, Fúlàní tó ń sá eré lọ nínú igbó, tó fara tigi, tó digi, tó disappear. Àwọn èèyàn wa kan náà tó tún já mi sí lánàá, wọ́n ní kíni ẹ̀yin lẹ oògùn wo lẹ ní? Ẹ pín program. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ ti jẹ́ kó lọlẹ̀, ẹ bá mi share. God will bless you. Ó ní oògùn wo lẹ ní? Fúlàní táwọn ń lé lọ nínú igbó tó pààyàn, ó pàkan lára wọn, wọ́n wá ń lé lọ, wọ́n fẹ́ retaliate. Fúlàní yẹn fara di, ó fara títí báyìí, igi yẹn ó dẹ̀ di òtí igi sílẹ̀. Wọ́n tún gba orí ẹ̀ kọjá, wọ́n ń wá lọ, wọn ò rí. Wọ́n lọ, wọ́n wá padà lọ bá bàbá wọn ní bàbá, ẹ pàdé anything lọ́nà ni? Ẹ rí kankan? Àwọn rí kan, àfi igi nìkan la rí, ààrẹ anything. Igi, igi. Ẹ padà lọ síbi igi yẹn kẹ́ lọ gbé wá. Wọ́n débẹ̀, wọn ò rí igi mọ́ nínú igbó, igi ti lọ. Fúlàní, wọ́n ti gba oògùn yín lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá rò pé oògùn lẹ fẹ́ lò tẹ́ fẹ́ fi kojú wọn, ẹ lóògùn mọ́ ńlẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá lóògùn, mo jẹ èmi jẹ́ mọ̀ pé ẹ lóògùn mọ́, kò sí tó tóògùn mọ́ ńlẹ̀ Yorùbá. Ẹ ti fi dóbò, ẹ ti fi jẹ party, ẹ ti fi jẹja, ẹ ti fi wàǹkàrá, ẹ ti fi jẹran màlúù, ẹ ti fi gbogbo ẹ jẹjẹkújẹ, ẹ ti fi ṣèṣekúṣe tán. Ẹ ní anything, kò sóògùn kan níbì kan mọ́. Tẹ́ bá lóògùn, àpàìmọye àwọn tó yẹ kẹ́ ẹ tiẹ̀ ti ránṣẹ́ sí káwa wọ̀nyí kínú wa máa dùn pé yes, yes, ẹ ti fi Yorùbá hàn wọ́n, yes, ẹ ti fi Yorùbá hàn. Àìmọye irú Olúwo tó ń dúdú kúdú tó ní kò sí ṣẹ̀ṣẹ̀ pé kò sí kíní kankan, kẹ́ẹ̀kan ránṣẹ́ sí láàfin ẹ̀ kó kọ́kọ́ kó tiẹ̀ gbúròó yín. Mi ní kẹ́ ẹ má pa á, ẹ kàn ránṣẹ́ sí èyí tí Yorùbá ń pè láròkò, ẹ pàrokò sí lásán. Láàárín ọ̀sẹ̀ kan, òun àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n rí nǹkan pè ní hell, kán mọ̀ pé yes, kóun fúnra ẹ̀ mọ̀ bẹ̀ pé ẹ wá ṣètùtù. Ṣùgbọ́n gbogbo yín, bó ṣe bú yín tó, ẹ̀yin tẹ́ pẹ́ra yín lólógùn, ẹ̀ nọ́gùn, kò sóògùn mọ́. Fúlàní ti bà gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lọ́wọ́. Tó bá jẹ́ bẹ̀lẹ̀ retí pé fẹ́ dúró dè, ẹ̀ ń tara yín jẹ. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ gbà ẹ kò jẹ́ mi ìmọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà sẹ́. Fúlàní ti dúró dè yín, wọ́n ti ready yín tán. Nǹkan kan ṣoṣo tẹ́ ẹ lè ṣe, ẹ pé àró àtọ̀dọ̀fin yín, ẹ pé kékeré, ẹ pé gíga, ẹ pé kúkúrú, ẹ pé ọlọ́gbọ́n, ẹ jòkó, ẹ jọ foríkorí, ẹ jọ fìmùkùlùkù, ẹ fi ìmọ̀ ṣe ìkan, kẹ́ ẹ mú ìṣọ̀kan jáde. Ó lẹ fi lè já ìjà yìí. Láìsí bẹ́ẹ̀, ẹ ṣẹrú lábẹ́ Fúlàní for more than 200 years. Wọ́n ti perfect, ẹ má tara yín. Ìtọ́ dẹ̀ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí rí bó ṣe rí ni pé Yorùbá ni ò fúnra. Àwọn ìkà tá a ní nílẹ̀ Yorùbá, àsọ̀ṣe olóṣèlú, àwọn ni wọ́n kó, àwọn ni wọ́n tà wá, àwọn ni wọ́n fìyà jẹ wá, àwọn ni wọ́n sọ wá dáadáa yìí o. Àwọn orílẹ̀-èdè tẹ́ rí wọ̀nyẹn, kò sí nǹkan tó ṣẹlẹ̀ ju wípé they are very very envy of Yorùbá people. Wọ́n ń jowú yín. Mo béèrè náà ní àwọn orílẹ̀-èdè tẹ́ rí wọ̀nyẹn, wọ́n ń jowú yín torí wọ́n study Yorùbá. Wọ́n ti rí gbogbo ẹ̀yin Yorùbá yìí pé Ọlọ́run bù yín lọ́pọlọ. Kí ló wá dé tọ́lọ́run wá fi ìyàwó olóṣèlú tó fi wá di àwọn ọmọ Yorùbá? Why? Kí ló dé tọ́lọ́run tó fi jẹ́ àwọn ìkà lọ́lọ́run dà sí wa lágbádá nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí olóṣèlú? Kò sí tí ẹ lè ṣe, kò sọ́nà tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ lè fi kojú àwọn people. Wọ́n ti conclude o. Mo dẹ̀ ń tún sọ ìdí tí gbogbo wọn fi wọn ò fẹ́ kẹ́ ẹ rise. Àwọn British, àwọn Arab, gbogbo wọn ti study yín, wọ́n ti rí òtítọ́ nípa Yorùbá people. Wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá lè free pẹ́kẹ́, tẹ́ ẹ bá lè bọ́ pẹ́kẹ́, wàhálà bá wọn, which is fact. Mi ìsọ àsọdùn tẹ́ ẹ mọ̀ ní. Go to United States of America, go to the Treasury Department of United States of America. Àwọn chartered accountant, àwọn tó ń ṣiṣẹ́ jù ń bẹ̀, they were Yorùbás. Go to the medical line, the best among them all, they are from the Yoruba lands. I am talking of United States of America. Go to Canada, best lawyers, best lecturers, educationists, Yorubas. Go to Germany, best engineers, electrical engineer, mechanical engineer, structural engineer, oríṣiríṣi. Go to Japan, go to Italy, go to Spain, Yorubas. Wọ́n ti gbé yín yẹ̀wò lọ́tún àtòsì, wọ́n rí i pé Yorùbá people tó bá lè bọ́, tó ń gbòmìnira, all those people táwa ń rí lò, tá à ń lo ọpọlọ wọn yìí, wọ́n á fẹ́ padà sílé. Àwa máa wà ń dán fún. Tí bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀, ẹ gbìyànjú, ẹ má sọ pé dìdìrì ló ń sọ̀rọ̀. Ẹ rí, ẹ gbìyànjú, ẹ mú sense kékeré jáde nínú nonsense tí mò ń sọ. Mo sọ̀rọ̀ fún yín nípa ọmọ kékeré, ọmọ 17 years tó tẹ kọ̀ǹpútà lásán, gbùrùgbùrù pápápá pápá, bí mo ṣe ń tẹ tèmi. Ó tẹ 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 ní Nàìjíríà ń bí ló wà o, I think it's Lọ́kọjà. Ó tẹ, bó ṣe ń tẹ parí bí eléyìí, odindi state kan ní United States of America, ó wọ́ owó wọn fúrúrú, ó wọ́ lọ sí another account. Odindi owó state kan. Mi sọ pé the entire money o, ẹ má ṣe mí gbọ́. Owó income, revenue kan tó wọlé from another thing, bóyá ó ní kankan tí wọ́n fi tí wọ́n ṣe tó wọ́n yẹn gbàbẹ̀ wọlé. Kì í ṣe owó kékeré, we are talking of billions of dollars. Ó lo, àmọ́ bó ṣe get code tó lò, ó lo code because that huge amount is not easy to transfer at once. Àmọ́ bó ṣe build the code tó lò, bó ṣe build the software, bó ṣe build gbogbo ẹ̀, ó build ẹ̀, ó lò ó, ó dẹ̀ hack bank from state, a certain state in United States. Ó hack ẹ̀, ó wọlé síbẹ̀, ó divert owó. But nítorí pé ọjọ́ ọmọdé, kò mọ bó ṣe máa perfect iṣẹ́ yẹn tí wọn ò fi ní lè track ẹ̀, tí wọn ò fi ní lè trace ibi tó wó lọ. Wọ́n trace ẹ̀, wọ́n get, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá. Amẹ́ríkà track ẹ̀ dé Nàìjíríà. Kàkà ká Amẹ́ríkà gé orí ẹ̀ dànù kan sọ sọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ní minor ni, wọ́n gbé lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní reconstruct, wọ́n tún mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ní counseling, wọ́n tún mọ́, wọ́n counsel ẹ̀, wọ́n ṣe. Today, ó wúlò fáwọn ará Amẹ́ríkà, is in their ICT department. Wọ́n lò ó, wọn ò jù sẹ́wọ̀n. Possibility wà kó jẹ́ pé bóyá ó ní certain age tádé o tí wọ́n wá ní kó wá lọ ṣe ìwọ̀n ẹ̀ o, but wọ́n kọ́kọ́ make sure pé ọpọlọ tó nìyẹn, because they were surprised pé ọmọ kékeré yìí, wọ́n lò ó, ó wúlò fún wọn lẹ́ni, wọ́n rehabilitate ẹ̀. God bless you, my brother Jinadu. Àìgbóyìnbó ló fìyà ń jẹ mí, ẹ mọ́ bínú, ìmọ̀ ọmọ èyí ṣùkúrú. Òyìnbó ti mọ bọ́ọ̀lọ́run ṣe bùn yín lọ́pọlọ. Wọ́n ti test yín ní Canada, ní Amẹ́ríkà, ní Brazil, ní UK, ní Ireland, ní Germany, ní China, ní India náà, káàkiri àgbáńlá ayé. Òyìnbó ti test yín, wọ́n ti rí capability yín.
For that reason, they will never wish you have independent forever. Never. Wọn ò gbàdúrà ẹ̀. Kàkà kẹ́yìn gan dẹ̀ jà, kẹ́ ẹ ṣe takuntakun, níṣẹ́ ni gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, níṣẹ́ ni ẹ fọwọ́ lẹ́rán, ṣe lẹ̀ ń sùn. Àwọn olóṣèlú yín dẹ̀ ń tà yín, wọ́n ń gbowó fún wọn, inú wọn ń dùn. Tẹ́yìn bá nírọ́ ni mò ń pa, kí ló dé táwọn gómìnà yín fẹ́ ṣe gómìnà ní ilẹ̀ Yorùbá tí wọ́n á ṣe lọ sọ́dọ̀ Sultan of Sokoto, wọ́n lọ gbàṣẹ, wọ́n lọ bá Sultan pé kó gbàdúrà fáwọn àwọn fẹ́ ṣe gómìnà? Àánú yín ṣe mí. Ṣebí tátàntótó ni mò ń sọ. Let me máa sọ tátàntótó mi. Ìgbà tí máa sọ tátàntótó mi débi tó bá dé, tó dé level kan bí tó ti lápẹẹrẹ, ẹ mọ rántí pọmọdé yìí dẹ̀ sọ̀rọ̀ yìí o. Ikú ò ní kú nípa mi, máa wà láyé. Èmi gan dún máa tún máa repost ẹ̀ fún yín pé ẹ ti gbàgbé ọjọ́ báyìí tí mo sọ eléyìí, ẹ gbà, ẹ wò. Ikú kan ò ní mi pa, àrùn ní mi sọ lọ́jọ́. Àjọ wà láyé, àjọ fa ìkúdẹ́gbẹ̀ á ní. Yorùbá, ẹ̀ fúnra, Fúlàní ti lọ mọ́ yín lára, wọ́n ti bá àwọn orílẹ̀-èdè sọ̀rọ̀. Tí ẹ bá ní ẹni àlọ́ o, don't let me deceive you. Wọ́n lọ náà nìyẹn. Àwọn gan ẹ̀yin la àwa là á jìyà torí kò sí anything. Wọ́n á kọ́kọ́ dojú ìjà kọ gbogbo wa tán, ọwọ́ yín ò lè ká wọn. Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ ẹ̀ pọ̀ tó Fúlàní, ẹ̀ pọ̀ tó Ìgbò. Bẹ́ẹ̀ bá pọ̀ tó Fúlàní, tẹ́ ẹ pọ̀ tó Ìgbò, tí Ìgbò àti Fúlàní tó wà lẹ́kọ̀ọ́ tó bá parapọ̀, wọ́n pọ̀ jẹ̀yìn ọmọ Yorùbá lọ, wọ́n á pa gbogbo yín. Kò síbi tí ẹ fẹ́ gbà sẹ́ẹ̀, kò sí, kò sí. Wọ́n ti borí gbogbo yín pátápátá. Ìyẹn làwọn ṣe ń ké tantan pé ẹ̀yin àgbààgbà, nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ jí gìrì, ẹ ní plan, ẹ ní plan, ẹ pinnu. I'm not taking water, my brother. Àpò Sasamura, God bless you for that comment. Inú mi dùn, but mi ò mọ̀ mi. Because ọ̀rọ̀ yìí bà mí lára, ó bà mí lọ́kàn jẹ́. Ọ̀rọ̀ yìí fún mi ní concern, ó ń gún mi. Torí pé kí ni, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín gan lẹ mọ bó ṣe ń lọ. Mo jòkó sí event tí mo lọ, tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín lánàá. Mo jòkó, majority àwọn olóṣèlú tó jòkó yí mi ká, wọn ẹlòmíì wọ́n wò mí pẹ̀lú ìbínú, pẹ̀lú pé who is this guy tó kàn fẹ́ wá máa bá ibi tá a ti ń jẹun jẹ́. Àwọn ọ̀dọ́ bíi tèmi tàbí tó jù mí lọ níwọ̀nba tíntínní tíntínní, tí ò gbà ju ọdún 2 3 lọ lọ́wọ́ mi, wọ́n jókòó sẹ́gbẹ́ mi, tán jẹ́ commissioner, tán jẹ́ SSA, tán jẹ́ igbá. They were just looking at me as, who is this? Ta leléyìí? Nítorí pé wọ́n ń jẹ lábẹ́ òṣèlú. Ọ̀rọ̀ mi, mo wá dàbí rival sí wọn. After all, èyí tí mò ń sọ, they were not my enemy. Àwọn ò ń ṣọ̀tá mi. Ọ̀rọ̀ bó ṣe máa dáa fáwọn fúnra wọn ju bó ṣe dáa fún wọn lọ. O kò sí òṣèlú tó o lè ṣe ní Nàìjíríà kó o kó gbogbo owó mì, o lè lówó tó Mark Zuckerberg. Ẹni tẹ́ ń pọ́nlé póun ló lówó jù ní gbogbo Nàìjíríà, tó bá pín owó Mark Zuckerberg, tó bá pín owó ẹ̀ sọ́nà 10, ó ju owó Dangote lọ, apá kan ju ti Dangote lọ. So kó o dẹ̀ lè rí owó kó jẹ títí títí, kó owó tó fẹ́ kó jẹ kó tó ti Dangote, o lè rí 10 billion kó jẹ. Mark Zuckerberg is about 170 something billion dollar rich now. O lè kówó jẹ kán rírú ẹ̀. Bọ́ èmi dẹ̀ wá sọ fún yín pé tí Yorùbá bá dúró on their own, ọpọlọ tó fi ń ṣòṣèlú, tínú ẹ̀ ń dùn, tó o rí thousand kó jẹ, 20, 1 million, 10 million, 50 million, 100 million, ₦1 billion, tí ò tí ì pé $1 million, ọpọlọ yẹn, tí Yorùbá bá dá dúró, tó bá utilize ẹ̀, tó lò ó, ìrètí wà ipe ó ṣeé ṣe kó o ní owó ju Mark Zuckerberg lọ. Ṣe béèyàn ní Mukesh Ambani kò gbé l'Amẹ́ríkà, orílẹ̀-èdè India ló ń gbé, and it's almost $115 or $120 billion rich. What are you talking? Ẹ jẹ́ ká lọ ọpọlọ wa. Ẹ má rí mi bí ọ̀tá yẹn. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin gangan gangan lẹ sọra yín di ọ̀tá wa, torí pé kí ni ṣe lẹ́ ń tà wá. Àtẹ̀yí tó jòkó tí mi, àtẹ̀yí tó wà, gbogbo wọn, they were just doing like this. Wọ́n ń wò mí ni pé who is this? Ó fẹ́ eléyìí fẹ́ wá bá ṣóò jẹ fún wa ni.
Àwọn nǹkan tí mo ṣe rọra mẹ́lò, kì í ṣe pẹ̀lú wọn ń bà mí, ṣùgbọ́n out of respect fún kábíyèsí aláyélúwà ọba Olúbàkà ti ìlú Ọ̀kà, òun ni mo ṣe rọra mẹ́lò ọ̀rọ̀ mi tí mo rọra sọ níwọ̀n báyìí. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni màá yan fún wọn ní kò sí nǹkan fẹ́ fi Ọmọlúkà ṣe. Àwòmọ́jú lẹ́dìyẹ ń wọ àgbàdo onúgò òní kan fi mi ṣe èmi. Láti parí ọ̀rọ̀ mi, torí Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kan gbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Àwọn Fúlàní ti ready fún yín o. El-Rufai and one other guy àtàwọn kan, let me put it that way, wọ́n ti ń ṣèpàdé o. Any moment from now, ẹ máa gbọ́ gbàá agbódún nìyẹn o. Tó bá wá dún tán, kí ni plan yín? Àwọn people yìí dẹ̀ gbọ́n, wọn wise. Oríṣiríṣi ọ̀nà náà lè gbà. Tí wọ́n bá gba túrú sójà wọlé, wọ́n mọ̀ pé yín Yorùbá máa sọ pé ẹ gbà. Tí sójà bá gbàjọba lẹ́ni, mò ń challenge yín, mò ń bi yín, sọmọ Yorùbá ló fẹ́ gbàjọba? Ṣé sójà Yorùbá ló máa gbàjọba òun? Mò ń challenge yín ni. Tí sójà bá gba ìjọba ní Nàìjíríà, wọ́n á kọ́kọ́ pa chief of army staff yín, àfi tó bá gbọ́n tó tètè sá tó họ. Tó bá gbámú, wọ́n máa pa ní instantly, gbàgà, ó kú nìyẹn. Tẹ́ ẹ bá wá yarí àgbà ẹ ṣe ẹ gbà, wọ́n á kọ́kọ́ declare wàhálà against gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo. Wọ́n máa yanjú yín ni. Ìjọba sójà la pé kill and kill ní tiwọn, only kill. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú yín balẹ̀, ìgbà ìgbò ìgbà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ adogun. Tó bá ti wá dẹwà ara, bóyá àwọn sójà ọmọ Yorùbá wá padà wá, àwọn náà sá wọ́n rí group ara wọn pé àwa náà nígbà o, ẹ pọ̀ tó wọn. Mo sọ pé gbogbo yín, gbogbo ọ̀nà làwọn ti dúró dè yín, ẹ pọ̀ tó wọn. Níbi tí sójà ọmọ Haúsá tàbí Fúlàní tí wọ́n bá ti kó 50 jọ, ẹ̀yin Yorùbá ẹ̀ tí ì lè pé 10 lọ́dọ̀ wọn. Wọn ò tí ì lè rí Yorùbá 10 kó jọ. Tí n bá parọ́, ẹ̀yin tẹ́ wà nínú iṣẹ́ ológun, tẹ́ wà lámì, ẹ̀ sọ fún mi pé nà láì má dẹ̀ withdraw. Ẹ̀ pọ̀ tó wọn. So tó bá ti dariwo tó bẹ̀ sí ẹ gbogbogbò pápá gbogbogbò tẹ́yìn náà dé, adogun kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Àwọn tí wọ́n na àti àwọn sókè, wọ́n á jáde, wọ́n bẹ̀ sí ní back wọn up. Ta ló fẹ́ back ẹ̀yin Yorùbá? Kí ni plan yín? Kí ni ìpinnu yín? Kí ni plan yín? Kí ni ìpinnu tẹ́ ẹ ní sílẹ̀? Kí lè tó yín Yorùbá? Anyway, ìsọkúsọ ni mò ń sọ, mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n rántí o, mú díẹ̀ nínú ìsọkúsọ mi kó gbé lọ sínú lab ẹ, kó fi microscope kó fi wò ó, wàá rí i pé traces òtítọ́ wà ńbẹ̀. That will be all for today. Ẹ bá létí ni kó gbọ́, ẹni tó bá dẹ̀ wù kó má gbọ́. Mo kúkú ti sọ ti tèmi. Ẹ̀yin àgbààgbà, ẹ máa ṣe é kó tọ́, ẹ bá wa ṣe é kó tọ́, ẹ dẹ̀ ṣe é kó tọ́, ẹ bá wa ṣe é kó tọ́. Ẹ̀yin àgbà Yorùbá o, ẹ máa ṣe é kó dára. Thank you so much. Ọmọlúkà is my name. Kò ní ju bẹ́ẹ̀ lọ lẹ́ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Steve Adétóyè, God bless you. Láre Jìnàdù mi máa tẹ̀ dúpẹ́ kẹ́ ẹ, mi dúpẹ́ lọ́wọ́ yín, mi sọ pé ẹ ṣé o. Ẹ bá mi pín ètò, ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nínú YouTube, mo ní special message fún yín. Ọlọ́run àtúbọ̀ gbọ́wọ́ yín sókè, ojú òní tì yín. Tó bá ń wò mí nínú YouTube, tó o bá tí ẹ gbọ́ mi, tó o bá tí subscribe sí péjì mi, mo fọlọ́run bẹ̀, gbìyànjú kó subscribe. Ọlọ́run àtúbọ̀ máa tún ti yín ṣojú òní tì yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wo fídíò wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, tẹ́ bá ní oore ọ̀fẹ́, ẹ fún wa ní special thanks, special comment àbí special chat. Ẹ fún wa super chat, super comment, gbogbo ẹ fi encourage wa, ẹ múnú wa ń dùn náà ní ojú òní tì yín. Mo appreciate gbogbo yín, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Yorùbá nation, no going back. Ọmọlúkà ni mo ń jẹ́. Ọyá kọ tiẹ̀, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá kọ́. Ó Dẹ̀ ràn ó ránjú mọ́ mi. You dey ránjú mọ́ mi kọ́ tiẹ̀ jáde wípé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.